Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Ṣòṣẹ́ tuntun ti gbọ́. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pa náà kan nìkan rú. Ẹgbìnrin ọ̀tẹ̀ rèé o. Àwọn kan tún ní Èkó nation làwọn fẹ́ o. Eléyìí ti wá súyàn báyìí o. Ọ̀rọ̀ yìí ti sọ sí ni lẹ́nu, ó ti buyọ̀ sí o. Wọ́n ní kò tún ṣe Yorùbá nation, kì í ṣe Fúlàní nation, kì í ṣe Islam nation, Èkó nation òun ló tún fight fún báyìí o. Wọ́n ní gbogbo Lagos State títí dé Badagry, wọ́n láwọn náà ti tó dá dúró. Wọ́n lórílẹ̀‐èdè làwọn, àwọn náà fẹ́ dá dúró. Ẹ rí i pé wàhálà ti wà báyìí. Ẹ rí i pé wàhálà ti wà. Ẹ ṣé kò funny káwọn kan tún wá dìde ń sìn nígbà tá a ṣe ń jẹ èkúrú kó tán, táwọn kan tún bẹ̀rẹ̀ sí ní yọwọ́ ẹ̀ sáwo, tó wá dìde ń sìn tó ní Èkó nation òun làwọn tún fẹ́ gbà? Ẹ wá tún bá wa ṣí èlé káwọn èèyàn tún mọ ibi tá a já sí, because a lot of people, wọn ò mọ̀ nǹkan tó ń lọ, wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Èyí tí wọ́n bá rí ni a lot of people gbọ́ wà ní position ibi tó ti yẹ jẹ́ pé wọn ò rí nǹkan kan débi tó máa mọ ohun tó ń lọ lù. Wọn ò rí nǹkan kan débi tó máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, débi táwọn gan máa mọ ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ ayé ara wọn gbà, débi tó fẹ́ mọ ibi tó fẹ́ pín wọn sí ní Nàìjíríà. Àlọ́ máa pín Nàìjíríà yẹn wẹ́lẹ́wẹ́lẹ́. Bó ṣe wá dológun wípé Èkó náà fẹ́ dá dúró, Èkó náà fẹ́ di Èkó nation, gbogbo àwọn Onítìrí family, àwọn Àdèlé, Oyèkàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn náà kóra wọn jọ o. Wọ́n ní Èkó nation ni o. Ẹnu mi kọ́lẹ̀ ẹ̀ ti gbọ́, ẹja àjọ débẹ̀.
Bàbá Tinubu ṣe refinery ni o. Bàbá Tinubu ń lọ bá Macron, ó fẹ́ lọ bribe Macron yìí pé kí Malta má wà nínú refinery tí United European Union law tó máa affect. Ìmọ̀tara ẹni nìkan ni bàbá Tinubu tán tún bá lọ sí France o. Refinery wọn tó wà ní Malta ní bàbá Tinubu ti torí ẹ̀ lọ́n lọ kiss ass Macron. Macron tó ti ṣùgbẹ́ irú Macron 13 jáde lọ́n lọ bẹ̀bẹ̀. Bàbá Tinubu oníkòmọkòtọ́, oníkòmọkòtọ́. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá, ṣe ń wo tẹlifíṣọ̀n? Ẹ̀ ń rí tí àwọn Simon Ekpa ń dán lára. Wọ́n ti lọ, kò sí nǹkan kan tẹ́nì kankan máa ṣe fún wọn. Tẹ́ bá dẹ̀ mú àwọn ìlú tó ń support wọn, wọ́n ti ní international passport tó máa lọ sí orílẹ̀-èdè oríṣiríṣi. Èyí tá à ń gbé passport Nàìjíríà wọ Niger, wọ Burkina Faso, tó ń tìtì wá bí ẹlẹ́wọ̀n. Simon Ekpa ó ti liaise pẹ̀lú so many important nations táwọn ọmọ Ìgbò máa lọ, tó máa bọ̀, tó máa ṣe business wọn. Ẹ̀yin Yorùbá, Afẹ́nifẹ́ bíi bàbá Ayọ̀ Adébánjọ níjẹkújẹ, àgbà òṣì, àgbà ìyà. Ṣé bẹ́ẹ̀ lóbi lẹ fẹ́, òbí lẹ fẹ́ bá lọ? Bàbá Adébánjọ, ọmọ Yorùbá, ọmọ àlè tó ń fọwọ́ sí júwe lé. Èmi tí mo pẹ́ kì í ṣe ọmọ Yorùbá ògidì. Bàbá yín Yorùbá, mi mọ bí tí ìyá yín ti tán ló ti wá. Bẹ́yẹ dó ni, bẹ́yẹ Ìgbò ni, kò yé mi, bọ̀tọ̀ ọmọ àlè Yorùbá ni yín. Ẹlẹ́ẹ̀fẹ́ Tinubu, bọ̀tọ̀ ọmọ àlè yín gbà tó wọlé tó ń sìn tí ó bí ò wọlé, kì í ṣe Tinubu náà bọ̀ lẹ́tún bá ya fọ́tò. Bàbá Fásọ̀rántì, ládùúrú nǹkan tí Fúlàní ṣe fún yín, ẹ̀yin agree pé kí Tinubu máa continue láti máa fi owó òsì gbá yín létí. Amukumẹ́kọ ni yín. Níbo ni àgbà yín wà? Níbo ni wisdom yín wà? Níbo ni làákà yín wà? Ẹ̀yin gan ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Wọ́n pa yín lódindi ọmọ ọmọ ògùdù méje, ẹ̀ ṣì ń lick ass wọn, ẹ̀ ń bẹ̀bẹ̀ kán jẹ́ kẹ́ dúró sórí Nàìjíríà. Alágbà òfò nìyí, àgbà òfò, àgbà tí ò lè, àgbà yín ò lè dalẹ̀. Tó bá dalẹ̀, ẹ máa ráre ni. Ẹ̀yin àgbà olórí burúkú yìí. Bàbá Adébánjọ ìyẹn pé ìwọ tún lè padà bá Tinubu ya fọ́tò. Irọ́ lẹ̀ ń pa, alábòsí ni gbogbo yín. Nítorí pé ẹ rí pé Tinubu ó tún lè yàgá mọ́ yín dì, ẹ tún padà lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ sì fẹ́ jókòó àṣẹrú yìí náà sí wọ́n Nàìjíríà.
Ṣé ní nǹkan táwọn ọmọ Ìgbò ń ṣe? Wọ́n dẹ̀ ní ìyá yín Ìgbò ni. So ẹ lórí lọ́wọ́ ń sìn láti mọ̀ yí pé ẹ lè fìyà kankan jẹ àwọn ọmọ Ìgbò mọ́. Wọ́n ti lọ, wọ́n ti lọ. Káfárá yín tó já ṣé bẹ́ẹ̀ láì ní wọn ní lọ ni wọ́n ti lọ. Ẹ má jà tọ́ra wa, Ìgbò ti lọ. Tẹ bá dẹ̀ rí bọ́n ṣe wà organize, àfẹn tí ó bá fẹ́ jealous ló máa sọ pé nǹkan tó ń ṣe kò wúwùn lórí. Orí mi ó ń dìde nígbà tí mo rí nǹkan tó ń ṣe. Àwọn ọmọ less than 40, less than 40. Simon Ekpa is only 39. Ọpọlọ tó wà lórí ẹ̀, bàbá Adébánjọ, ẹ̀yin gan ò ní ọpọlọ. Jìbìtì lẹ́yìn ní, mọ̀nàfìkì, àbòsí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Tẹ bá jealous Tinubu lẹ́nìí, ẹ jealous Awólọ́wọ̀ lọ́la. Ẹ̀yin aṣiwèrè ẹ̀dá. Ẹ wo, ọ̀n kì í pìtàn nàró fábùkẹ́. Ẹ jẹ́ bàbá láyà ní ìta. Ọmọ Ìgbò ti lọ yìí, Fúlàní á ṣe gbàsgbàsgbàs gbọ́sgbọ́sgbọ́s fún gbogbo yín. Ẹ jẹ́ bàbá láyà. Ṣe rí French, àwọn French àbí France tí bàbá Tinubu fẹ́ gbé wọlé, wọn láwọn lọ́kọ́ Lasarawara àbí Lasakasa, Lasa blanket ló fẹ́ gbé wọlé, so that wọ́n tún dá wàhálà sí yín lọ́rùn. Ẹ dẹ̀ sì jókòó, ẹni Fúlàní wọn Nàìjíríà lè fẹ́ ṣe. Ẹ jẹ́ bótóbótó, ẹ jẹ́ yánmọ́yánmọ́ nínú ìyà. Bàbá Adébánjọ, ẹ kì í ṣọmọ Yorùbá ògidì, ọmọ àlè nìyí. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, ohun tí Fúlàní ń fi ojú yín rí, tọ́hún bá tiẹ̀ fojú àwọn ọmọ yín rí, kì í ṣe àwọn ọmọ Yorùbá lẹ́lẹ́ jẹ́ leader olórí burúkú lé lórí. Ẹ̀yin chief council of wicked elders, council of wicked elders níyín, tẹ́ ń fi ejò tẹ́ fi ń ṣọ́ àwọn ọmọ Yorùbá, tẹ́ ń la òkúta mọ́ wọn lórí. Ọlọ́run ló máa fi òkúta náà ló máa fi fọ́ gbogbo yín lórí. Gbogbo létí gbogbo yín kọ́, ìrì ló máa wó. Gbogbo owó tẹ́ jí, bàbá Adébánjọ, ẹ̀yin náà ó lè níyín. Ẹni tó máa tún gbé bẹ́ẹ̀ tẹ́ bá tún ti support Tinubu, á tún bá yín wá 2 billion kan. Òfò òfì lómi ọbẹ̀ ń ṣe. Ẹ máa ṣòfò dànù ní gbogbo yín. Òṣì tí gbogbo yín kó lé lórí. Fúlàní ló máa fi búrẹ́dì ṣeré, ló máa fi yín ṣe gbẹ̀yìn. Ẹ lórí yín ò pè ní sẹ́ẹ̀dì kẹjẹ́ ká sọwọ́pọ̀, ká wá bá náà ṣe máa jáde with a bang pẹ̀lú gbogbo orí wa. Ta ló pé ẹ rí pé aláìpérí ni gbogbo yín? Ẹlẹ́mọ Yorùbá this, ọmọ Yorùbá that. Níbo lọ́pọlọ yín wá wà? Ẹ ti kó sílẹ̀, ẹ ti tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lẹ ní PhD, lẹ ní professor, ẹ ní gbogbo ẹ̀ bọ́sẹ̀ utilize ẹ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin intelligentsia Yorùbá, ẹ̀yin senators, ẹ̀yin House of Representatives tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ṣẹ́rí sí pé ògidì ọmọ àlè nìyí. Èyí tó jẹ́ lọ́ọ̀yà sínú yín, ẹ̀ lè porí yín pọ̀, agbárí yín ti jò, cerebrum yín sì yín mulch ló wà ń bẹ̀, dust, sawdust lẹ́kọ́ ságbárí. Ẹ̀yin òpònú. Simon Ekpa nìyẹn o. Ordinary 39-year-old ló ń strategize, ló ń plan, ló ń organize, ló dẹ̀ execute, ó dẹ̀ execute effectively and efficiently. Ẹ̀yin wèrè bàbá 1991, ẹ̀ ń ṣe bí apọ̀dà, amukumẹ́kọ, amukumẹ́kọ nìyín. Ẹ̀yin òpònú, ẹ wá ní Yorùbá elders ní àwọn tẹ́lẹ̀jẹ́ elder lé lórí. Ẹ̀yin totalitarian bastards yìí, ẹ tí ì rí nǹkan kan o, ẹ tí ì rí nǹkan kan. Ẹ jẹ́ kán lọ tán. Fúlàní, ọwọ́ Fúlàní àwa ka yín dáadáa. Wọ́n á nà nínú iṣẹ́ ń bábọ̀ yìí gan, wọ́n máa mú àwọn ọmọ yín tó jẹ́ senator, tó ń jẹ́ House of Rep, wọ́n máa pa wọ́n fún yín ni. Fúlàní lẹ fẹ́ dúró tì. Ẹ mọ̀rú èèyàn tó ẹ tí mọ̀rú èèyàn tó jẹ́. Ó ti gbà tán bá hàn yín lè mọ̀. Bàbá Tinubu ò kíá bọ́n máa ní kó fa àwọn ọmọ etí ẹ̀gán lẹ̀, á ṣe é torí pé ó fẹ́ lówó, ó fẹ́ nípò. Wọ́n máa ní kó fìyàwó ẹ̀ dájọ́ gan á fún wọn. Èyí ló ti ń pìtò gbèrò láti fi sacrifice ni. Ṣé bí Ọlọ́run tó ṣe wà lórí ìtẹ́ tó ń dára ni. Wọ́n bá ní kó fa anybody lẹ̀, á fa anybody sílẹ̀. Mo léèyàn narcissistic, kò kíá. Ó ti gbé ẹ̀mí ẹ̀ fún ṣètánì. Àṣetánì ní bàbá Tinubu. Bó ṣe ń lọ yẹn, wọ́n bá ní kó kó gbogbo the whole of Lagos State wá, á kó wọn sílẹ̀. Ó wá ń yà mí lẹ́nu fún yín o, ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin ọmọ Èkó, ẹ súnmọ́ bí. Tẹ́ bá jẹ́ ọmọ Èkó gidi, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nìí.
Ẹ̀yin ọmọ Èkó tí kì í ṣe ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wá tẹ fẹ́ jórúkọ ọmọ Èkó, ọmọ Yorùbá, tẹ wá lọ́mọ Èkó nìyí. Ẹ̀yin ọmọ Èkó mọ́ ni mo gbọ́ o, mo gbọ́, mi ò tí ì gbà o. Wọ́n lẹ sọ pé Yorùbá Nation, ẹ̀yin ò ń ṣara Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tẹ bá lẹ̀ fẹ́ Yorùbá Nation, ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ dá dúró as what? As Lagos, Lagos State, as a country on your own. Yes, ẹ lè dá dúró, but ṣé kì í ṣe ọmọ Yorùbá ni yín ni? Àwọn ọ̀tọ̀húnrìn wà ló fẹ́ máa dictate nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Èkó. Ẹ tẹ bá jáwọ́ rí, ṣé Ìgbò ni yín? Tẹ bá jáwọ́ rí, ṣé Fúlàní ni yín? Tẹ bá jáwọ́ rí, ṣé Benue ni yín? Tẹ bá jáwọ́ rí, ṣé Kàlábá ni yín? Ẹ kì í ṣe Yorùbá mọ́. Àlọ́mọ àlè pọ̀ nínú àwọn ọmọ Yorùbá yìí sẹ́, ọmọ àlè pọ̀ ńbẹ̀. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin agboolé onísẹ́mọ́, onísìwò, arómilá sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ́, ẹ̀yin sábà, ẹ̀yin oníkòyí, ẹ̀yin kò sọ́kọ́, ẹ̀yin onítìrí, ẹ̀yin oyèkàn, ẹ̀yin ilé àdèlé, ẹ̀yin ilé elétú òdìbò, elétú ìwàṣẹ̀, ológun kútere, ọmọ àlè Ẹlẹ́gùṣì. Tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ni ẹ́, o ti lọ gbé Fúlàní sílé, ikú ló gbà dání, ikú, sudden death, untimely death ló gbé wọlé. Ìwọ àti ọba oníwò, ọba Ìwò, ẹ ti gbakú wọlé fúnra yín, ẹ ti gbakú wọlé, ẹ ti gba bìlísì wọlé, ẹ ti gba fìtìnọ́tì wọlé. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ sí júwe lé yín. Ẹlẹ́gùṣì, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ o, ẹ̀jẹ̀ yẹn máa kélé ẹ lórí ni, ò ní nísinmi. Ẹ̀yin tẹ́ ń jẹ́ kí Tinubu fi búrẹ́dì kó yín lọ́mọ ẹbẹ̀ jẹ́, tẹni ẹjẹ́ ó ṣe, ẹjẹ́ ó ṣe, á tà yín lọ́mọ. Tinubu á ta ọmọ yín, á gba chẹ́ńjì lórí ẹ̀, á tà yín. Ó ti ta Lagos State, ó máa gba chẹ́ńjì lórí yín. Gbogbo ẹ̀yin ọmọ Èkó tẹ́ jẹ́ ògidì ọmọ Èkó tẹ́ ń gbà fún Tinubu, tó bá fọwọ́ gbá yín lórí, á dákẹ́ lọ gbowó ẹ̀ padà fún. Tó bá nà yín lóògùn, á dákẹ́ wọlé Ọlọ́run lọ, kẹ́ lọ ṣẹ̀dẹ̀ dànù, kẹ́ lọ gba deliverance. Tinubu á wò èsì yín tọmọtọmọ tẹ́ bá gbà láàyè. Ẹ fẹ́ kọ̀, tẹ́ bá lẹ̀ ní ṣe tí Yorùbá Nation, tẹ́ ẹ̀ ní jẹ́ kẹ́ ẹ lọ, tẹ́ fẹ́ dá dúró, ìyàlẹ́ ń lọ jẹ́ o, ìyàlẹ́ ń lọ jẹ́. Àwọn ṣàgúrì, àwọn bólọ́ọ̀sì, àwọn tó máa rúlù yín nìyẹn. Torí Tinubu ó ti gbé wọn lé yín lórí, ó ti ta gbogbo bábìṣì, ó ti gbé fún Ṣàgúrì ọmọ Lẹ́báníìsì. Ẹ̀yin òpònú ọmọ Èkó tẹ wá jókòó síbẹ̀, mo tún pè yín, ẹ̀yin ilé elétò òdìbò, family bàbá mi nìyẹn o. Ẹ dìde, elétò wàṣẹ, ológun kútere, àdèlé, oyèkàn, onítìrí, kò sọ́kọ́, ẹ̀yin Oníkòyí, ẹ̀yin sábà, ẹ̀yin onílẹ̀gbálẹ̀, onísìwò, onísẹ́mọ́, ẹ dìde. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, tẹ́ jẹ́ ọmọ Èkó, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ bá wálé ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ ṣe tiyín lọ́tọ̀, ẹ̀ kí n ṣọmọ Yorùbá mọ́, ọmọ àlè nìyín yẹn o. Tọmọ àlè bá wà nínú yín, ẹ tẹ́ tètè yọ sọnù. Nítorí pé kí ni? Èkó is a Yorùbá land, Lagos is a Yorùbá land. Gbogbo ẹ̀yin ọmọ àlè tẹ́ bá wá jọyìn wọn, tẹ́ fẹ́ máa dágán mú sọ ní kíní ilẹ̀ Yorùbá ló máa wó yín, á wó yín tọmọtọmọ. Àfi tẹ́ bá jẹ́ kí Yorùbá tó wà ní Èkó kẹjẹ́ ká ṣe ohun tá a fẹ́ ṣe. Tẹ́ bá lẹ fẹ́ dádúró òṣì kan, ṣe fẹ́ pàdípọ̀ pẹ̀lú Fúlàní, àbẹ́ fẹ́ kó jẹ́ pé Ṣàgúrí ọmọ Lebanese àbí Macron ọmọ France ní kó wá rule yín, tí yín ti bá yín, ẹ jẹ́ bá bá ńláyà. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, tẹ́ jẹ́ ọmọ Èkó, tẹ́ kì í ṣẹ̀yìn ọmọ àlè tó bá rá sí Èkó lábẹ́, tẹ́ ń purọ́ pọ́mọ Èkó ni yín, gbogbo yín ló yẹ kán ṣe DNA fún. Ọmọ àlè ló pọ̀ jù nù yín, ọmọ àlè, ọmọ àlè ló pọ̀ jù nù yín o. Ẹ̀yin ọmọ tí Fúlàní ti bá yà, tó ti bá wọn ní bá ńlá yà láyà yín sùn, tẹ́ wá fẹ́ máa claim ọmọ Èkó, ọmọ àlè ni yín. Torí náà mo tún pè yín o, ẹ̀yin ilé oníṣẹ́mọ́, oníṣìwò.
Onílẹ̀gbálẹ̀, ẹ̀yin sábà, ẹ̀yin Oníkòyí, ẹ̀yin Kòsọ́kọ́, ẹ̀yin Onítìrí, ẹ̀yin Àdèlé, ẹ̀yin Oyèkàn, Elétù Wàṣẹ, Elétù Òdìbò, ẹ̀yin Ológun Kútẹrẹ, Ẹlẹ́gùṣì, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ògidì ni ẹ́, tó lọ́mọ Yorùbá ni ẹ́, tó bá lẹ́ fẹ́ dá dúró, Macron ló máa pa gbogbo yín dànù. Macron, ìwọ ti gbé kú sílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ti gbọ́ ọmọ Fúlàní sílé, ò ń bá ọ̀tá ẹ. O mọ̀ pé Fúlàní ọ̀tá Yorùbá ni wọ́n. O ti gbé ọ̀tá ẹ sílé, wọ́n ti ń bímọ fún ẹ. Àwọn tó máa fọ̀fẹ́ gún yín, tó máa fi gbẹ́kùn yín jáde nìyẹn. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ títí títí tí ẹ̀jẹ̀ lójú onílé tún lọ jẹ lójú àlejò, àlejò náà ló máa pa yín. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tí mo tún ní kí n sọ fún yín nìyẹn o. Àwọn ọmọ àlè ti pọ̀ láàrin àwọn ọmọ Yorùbá, ọmọ àlè ti pọ̀. Àwọn ọmọ tí Fúlàní ti báyà wọn sùn tán, wọ́n ń rá sáwà Yorùbá lábẹ́, wọ́n fẹ́ ṣoríire. Àwọn ọmọ àlè lóríṣiríṣi. Bọ́mọ Ìgbò ṣe ń purọ́ pọ̀ wọn ọmọ Yorùbá, bẹ́ẹ̀ náà lọmọ Fúlàní ń pariwo pọ̀ ọmọ Yorùbá lọ. Wọ́n ń sọ Yorùbá mọ́nàmọ́ná. Èkó ti gbàgbàkúgbà, ó ti kó àwọn olóòórùn dé, ó ti kó aróko dé, ó ti kó aróko wọlé. Àwọn aróko yẹn ló fẹ́ máa dictate fún yín. Ẹ̀rí pé ayé yín ti fọ́ dànù, ó ti bàjẹ́. Ẹ jókòó síbẹ̀ o, ẹ jókòó kẹ́ máa wò, ẹ máa jẹ bàbá láyà. Ó ní kí n sọ fún yín o, mo tún ní kí n sọ fún yín ni o, bàbá Tinubu ò bá ti Nàìjíríà lọ sí France o. Refinery wọn tó wà ní Malta táwọn European Union fẹ́ ṣe law against ní bàbá Tinubu lọ bá France o, kí Macron kó ràn lọ́wọ́, kó má forúkọ refinery tiẹ̀ síbẹ̀. Nǹkan tó bá lọ nìyẹn. Selfish bastard. Bàbá Tinubu is a selfish bastard. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé ni. Tó bá jẹ́ ọmọ Fúlàní ni, ìyẹn ló ń pè ní compound bastard, compound bastard. Tààrà wọn ló bá lọ, kò bá torílẹ̀ ìlú lọ. Lóòótọ́, kò ní mind kí France wá gbalẹ̀ Yorùbá, nítorí pé wọ́n fẹ́ help òun. Ó ready láti ta gbogbo ilẹ̀ Yorùbá fún France. France tí àwọn Burkina Faso, àwọn Mali, àwọn Chad, àwọn Niger tó ṣẹ̀ṣẹ̀ kick butt out of the Sahel region, òun ni bàbá Tinubu fẹ́ lọ pọ̀n sẹ́yìn. Àwọn ọmọ àlè, àgbà òṣì, àwọn àgbà ìyà, àwọn àgbà oníkòmọkòtọ̀, amukun mẹ́kọ tá à ń pè lórí ṣé lórí nìyẹn. Wọ́n ti forí wọn gbálẹ̀, wọn lọ́pọlọ mọ́. Sawdust ló wà nínú cerebrum wọn, medulla oblongata wọn gan tí ó ti dẹrírú. Àwọn àgbà òṣì, àgbà òfò, àwọn àgbà kẹ́nimáni, ajẹkẹ́nimáyò, ajẹmúni lọ́wọ́ dání, òun ní gbogbo wọn. Ó bẹ̀rẹ̀ lórí bàbá Ọbásanjọ́ tó pèrè lọ́mọ Yorùbá, ọmọ òye jẹkùwè tóun náà tó délẹ̀ Yorùbá, tó fẹ́ máa fọwọ́ òsì, tó fẹ́ máa fi lálẹ̀ fún wa. Bàbá Adébánjọ, ìkankan náà lẹ́yìn náà, ọmọ àlè kan náà lẹ́yìn náà. Ẹ ń jáde Bánjọ, ẹ ń wùwẹ̀ against ọmọ Yorùbá. Ṣe rí pé lórí burúkú ni yín, ẹ̀yin bàbá àránù, bàbá òfò, ẹ̀yin bàbá kẹ́nimánì. Gbogbo yín lẹ máa jẹ bàbá ńlá yà. Gbogbo yín tẹ́ pàdé àpòpọ̀, tẹ́ fẹ́ denigrate àwọn ọmọ Yorùbá, tẹ́ ẹ fẹ́ ká dé ilẹ̀ lérí, ẹ ní bá wa débẹ̀. Tó bá kújọ́ kan tá máa gba ilẹ̀ wa, tá máa jẹ independence bí àwọn ọmọ Biafra ṣe jẹ, tó ń pe independence tí gbogbo ayé ń support wọn, ẹ máa kú tú ẹbí ẹ̀dìyẹ ni, ẹ ní bá wa débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ní lọ, ẹ dẹ̀ ní lọ ń tòótọ́. Ẹ ti fi ẹnu ara yín sọ pé ẹ fẹ́ lọ, wọ́n Nàìjíríà lẹ fẹ́ wà, wọ́n Nàìjíríà lẹ máa kú sí. Tá a bá máa dé Yorùbá nation yẹn, ẹ ní bá wa débẹ̀. Kì í ṣe tèpè. Ọlọ́run ti sọ pé n tó máa ṣe nìyẹn o, pé èmi máa kú tú ẹnu yín bí ẹdìẹ yìí tó máa gbélé ṣòde, tó máa wà nínú ìdúbúlẹ̀ àìsàn, tó máa fi straw lọ́ máa fi gbé rẹ̀ sì sí yín lẹ́nu one by one. Ẹ wá rọ lápá, ẹ̀rọ lẹ́sẹ̀, ẹ máa tọ̀ ara, ẹ máa ṣọ́ ara, ojú yín á fọ́. Ẹ máa bèèrè ní pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n máa sọ pé àwọn ọmọ Yorùbá ló ń dùn. Ń tẹ́fẹ́ nìyẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Mo ti fẹ́ jẹ́ Jésù lé, bó ṣe máa rí nìyẹn o, torí ẹnu yín lẹ fi pè pé ẹ fẹ́ lọ sẹ́ẹ̀, ẹ fẹ́ lọ sẹ́ẹ̀. Tí ò bá lè jẹ́ bẹ́ẹ̀, Fúlàní ló máa fi yín ṣe súyà. Wọ́n á pa yín, wọ́n á fi yín ṣe súyà, wọ́n á pa yín, wọ́n á mu ẹ̀jẹ̀ yín.
Ṣé ẹ̀ tí ibi tọ́mọ Fúlàní ti ń sọ pé tóun bá pa èèyàn, òun máa mú ẹ̀jẹ̀ wọn, torí pé òun fẹ́ kẹ́jẹ̀ yẹn wéèsì? Ẹ̀jẹ̀ yẹn ló ń dà wọ́n lórí irú tó fi ń túbọ̀ lè pa yín. Wọ́n á pa yín dànù. Ń tẹ́ fẹ́ nìyẹn, ń tẹ́ dẹ̀ máa gẹ̀ẹ́tì nìyẹn. Ń tẹ́ lẹ́nu bá fẹnu ara ẹ̀ sọ, òun ló máa fojú ara ẹ̀ rí. Ń tẹ́ bá fojú ara yín rí nìyẹn. Ẹ ti fi ẹnu yín, ẹ ti fi pè jáde. Ẹ ti ní wọ́n Nàìjíríà yẹn lẹ fẹ́ wà, wọ́n Nàìjíríà yẹn lẹ máa kú sí. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, wọ́n Nàìjíríà yẹn lẹ máa kú sí o, torí pé àwa kan ti mọ̀ pé wọ́n Nàìjíríà ò pè wá. Àdáyé nígbà amalgamation 1914, but in the last 64 years, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ yẹn, torí mi kan ti kọjá 64. Iléèwé ò sí fáwọn ọmọ, kò sómi táwọn èèyàn lè mu, títí ò dáa, kò ṣeé gbà á níná. In every civilized society, electricity on bring transformation, economic transformation, social transformation. Kò sí kankan nú ẹ̀ táwa ní. Ẹ wá ní kí ìlú kó gbòòrò. A lè tí ì ṣe bicycle, but ẹ fẹ́ máa gun V-boot, ẹ fẹ́ gun aeroplane tẹ́ ẹ lè ṣe táyà. A lè ṣe táyà Nàìjíríà mọ́. Gbogbo ẹ̀ ló ti kó jáde làwọn olórí burúkú Fúlàní ló ti bá yín fọwọ́ bàjẹ́. Àwọn Àtíkù ti fi omi ọbẹ̀, wọ́n ti fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ lọ. Àtíkù ọmọ Cameroon, Bàbá Dátì ọmọ Mauritania, Buhari ọmọ Niger. Gbogbo àwọn tó jájòjì ló ń fowó òdìgbà yín létí, nítorí pé ọmọ àlè nìyín. Ń tẹ́ máa jẹ́ òjẹ́ kẹ́ yó, ń tẹ́ máa jẹ́ kẹ́ jẹ́ kẹ́ yó. Babangida ọmọ Fúlàní, ṣe ni bó ṣe ṣayé yín, ó bastardize gbogbo ẹni. Bàbá ọmọ Ìgbò ti bí oní ọmọ àgbẹ̀ fún Abíọ́lá. Nígbà tẹ́ pa Abíọ́lá, kí ilẹ̀ rí gbà ń díẹ̀? Ìlú òtòrò mọ́ yín lórí, kò ní tòrò. Orí ẹ̀pẹ̀rẹ̀ tí gbogbo yín wà tẹ́ ń dún mọ̀rúmọ̀rú, kò ní bẹ́ńṣọ́. Tálàárọ̀ bá ti ní kó da fún yín, ọlọ́sàn-án gàrẹ́ sí yín, alálẹ̀ máa yí dànù ni mọ́ yín lórí. Àwọn èdìdí ọ̀run wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ òkò náà yín lé lórí. Bọ́lọ̀ ń ṣe sọ nínú Joshua, ìwé Joshua orí 10, ẹsẹ̀ 10 àti 11, ó lóun sọ òkò náà lé àwọn Amorites lórí. Mo pe Ọlọ́run ní wákàtí ọwọ̀ yìí pé iná ọkọ̀ náà tó sọ níjọ́sí kó bẹ̀rẹ̀ sí ní máa sọ lórí ẹ̀yin aṣebi, ẹ̀yin ọmọ àlè tẹ́ fẹ́ dá wa lọ́wọ́ kọ́ tẹ́ láàní lọ. Iná ọkọ̀ náà lọ́lọ́run máa sọ lẹ́yìn lórí, lẹ́ máa jóná bí gúgúrú. Ẹ̀yin kẹ̀yàn apànìyàn níyín, but apànìyàn ní wọ́n máa mú dà kọjá lórí yín àtòrí ilé yín àti ìdílé yín. Ẹ̀yin oníkòmọkòtò. Bàbá Tinubu, Malta refinery tẹ́ rí lọ́ọ̀ European Union ó máa káàkiri ẹ̀. Macron kan kankan lè ẹ bá tẹ bá fẹ́ kẹ́ kó àwọn ọmọ yín fún Macron gan, tẹ bá fẹ́ kẹ́ mú yà yín oyin fún Macron as sacrifice, Malta refinery tẹ́rí yẹn ó máa jóná gbẹ̀yìn ni. Gbogbo 17 oil well tẹ kó dání, tẹ rò pé bẹ́yà ẹ ti jogún ayé, òtútù fẹ́ tẹ̀ ni. Ẹ lọ kọ́lẹ̀. Àwọn kan ní wọ́n lówó jù yín lọ, wọ́n da gbogbo ẹ̀ lẹ́nà ńgbà tó ń lọ ni. Bẹ́ẹ̀ ṣe máa dà á lẹ̀ náà nìyẹn. Níjọ́kíjọ́ 20 ọdún lẹ́ni tẹ́ ẹ̀ bá kú, níjọ́ tẹ́ bá kú, tẹ́ kú dànù, tẹ́ kú, tẹ́ kú kú yẹ̀yẹ́ yín tẹ́ fẹ́ kú, ẹ máa dà á lẹ̀ ni. Ẹsẹ̀ mẹ́fà náà ni. Ẹ tó ẹ máa kójọ, ẹ máa kójọ, gbogbo ń tẹ́ ń kójọ, òtútù fẹ́ẹ̀ tẹ́ ni. Ẹ máa kójọ. Ẹ ti fọwọ́ ṣiṣẹ́, ti fọwọ́ jí, ẹ máa fẹsẹ̀ yí dànù ni. Ẹ gbọ́ bàbá Tinubu, gbogbo ń tẹ́ fi olè kó, ọ̀kánjúwà tẹ́ fi kó, ẹ máa fẹsẹ̀ yí dànù gbẹ̀yìn ni. Ẹ̀yin oníkòmọ̀kò tó lè, ẹ̀yin olè olè abáramóore jẹ gbogbo orí tẹ̀rí ní Yorùbá land, ẹ tún fẹ́ máa fi ìyà jẹ Yorùbá land. Ikú àtàrùn Ọlọ́run máa gbélé yín lọ́wọ́. Ẹ̀yin oníranù oníkòmọ̀kòtọ́ yìí, àgbà òṣì, àgbà òfò, ẹ lọ jókòó, kẹ lọ wábì kan kú sí. Ẹ̀yin oníranù, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn ọmọ Biafra ni mò ń wò, mò ń gbádùn wọn. Dọ́tà náà bá gba, tá bá gba tiwa tọ́lọ́run lásìkò yọ, gbogbo ayé ló máa mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti dé, àwọn ọmọ ológun, àwọn ọmọ ẹlẹ́yẹ. Mò ń gbádùn Simon Ekpa, young and bold and courageous. Tẹ̀gàn ní ẹ̀ wọ́n try. Àwọn ìlú tó dẹ̀ tó lágbára, Wọ́n wà lẹ́yìn wọn bíi ké. Tọ́ bá bí yàláyà, tọ́ bá bí yàláyà yín re, ẹ̀yin ọmọ àlè tẹ́lẹ̀ ní, ẹ lọ, ẹ lọ confront wọn, ẹ gbádùn wọn tó. Àwa gan máa ní help o. Ẹ má rò pé bẹ́yà torí pé nítorí pé ẹ̀yin lẹ́yìn ò lọ, àwa ò ní lọ. A máa lọ. Ìtàkùn tó ní kẹ́rin má rodò, òun lọ̀rọ̀ yín, tòun torin ló ń lọ. A máa wọ́ yín turuturu, a máa sọ yín sínú omi bọ́lá ń ṣe sọ Pharaoh sínú omi òkun pupa. Àgbàgbé yín síbẹ̀, kẹ lọ kú dànù, kẹ lọ provide oúnjẹ fún Leviathan tí shark lọ fi yín kó lọ fi yín ṣe snack. Ẹ̀yin àgbà òṣì, bàbá Adébánjọ, àgbàyà níyìn o. Àgbàyà yín ò dẹ̀ ní dalẹ̀ o, torí gbogbo ìtẹ́ ń ṣe yìí, mọ́kùmọ́kù tẹ́ ń ṣe yìí ẹ ìbànújẹ́ lẹ̀ ń kó wá bára yín. Olúwa máa bẹ̀rẹ̀ sí ní bí yín. Ọlọ́run alápá kábíkábí, gbogbo ibi tẹ́ nà, igi burúkú tẹ́ nà sí àwọn ọmọ Yorùbá, tẹ́ ń ṣe cock and dive, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, Ọlọ́run ò lè gbà fún yín o. Ọlọ́run ò lè gbà fún yín. Ẹ máa jẹ gbá. Báwo bá tiẹ̀ lè mú yín, Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ò tún lè mú yín ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ máa jẹ gbá. So yẹn òun ni mo ní kí n sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Tí yín kọ́ ni bàbá Tinubu bá lọ sí France o. Ó lọ yanjú Malta refinery wọn ni o. Bàbá oníkòmọkòtọ́ tó fi gbogbo ilé ayé kẹrù sí, òun lọ́lọ́run pè ní aṣiwèrè tó fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Wọn kàn ń ṣẹlẹ̀ fáwọn ọmọ Ọlọ́run ni. Ẹ jẹ́ kí bàbá Tinubu máa kó jọ, wọn máa ṣubú dànù ni. Bàbá oníkòmọkòtọ́, ajere, ẹlẹ́sìn, bàbá tó ń ṣẹ̀sìn tó rò pé òun ṣọdún léyà, ẹlẹ́yà. Bàbá Tinubu ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Yìí tó kùnú ayé wọn, shame, disgrace, òun ló máa fi live ẹ̀. Ẹ̀yin ẹ̀ máa ní sùúrù kẹ́ máa wò wọ́n. Wọ́n máa wà disgrace ni. Burkina Faso ó ti ń fọwọ́ gún bàbá Tinubu lójú. Tán bá bí bàbá Tinubu re, kó dá sí Burkina Faso. Tán bá bí bàbá Tinubu dáadáa, kó dá sí Niger. Tán bá bí dáadáa, kó tọwọ́ bọ Mali. Tí bàbá Tinubu bá lẹ́fọ̀n, tó bá lé nǹkan náà, kó tọwọ́ bọ Chad. Russia ló máa sọ bọ́ǹbù sí wọn lórí tó máa jó wọn bí gúgúrú. Àwọn bíbù yẹn ti dì mọ́ Russia. Tẹ́ bá lẹ́ fẹ́ kọjá àyè yín, bàbá Tinubu, tẹ́ fẹ́ bá wọn fa wàhálà, ẹ̀yin gba ẹ̀ríjà Russia. Tẹ́ bá jẹ́ láàkì bàbá Trump, you be surprised pé Trump á tún disappoint yín, torí oníkòmọkòtọ́ ni Trump gan alára. Á disappoint yín big time. Britico ò ní help yín o when it comes to Russia, because Britico gan, wọn bí wọn ré. Wọn bá kọjá àyè wọn lọ́dọ̀ Russia, wọn á jẹgba ní, wọn á jọ bára wọn fà á ní. Ọmọ náà jọ làwọn méjèèjì, wọn máa jọ ránra wọn síra wọn ní. Ẹ̀yin koríko bẹ̀, òun lè máa regret ẹ̀. Ẹ̀yin àgbà òṣì, ẹ tiẹ̀ ń bójú wa jẹ́. Tó bá jẹ́ ọmọ Yorùbá níyín, ojú ń tì wá, ojú ń tì wá pé ẹ̀yin lẹ ń ṣe olórí wa. Olórí burúkú níyín, àgbà òṣì, àgbà òfò, àgbà àdánù níyín. Ẹ ń bójú wa jẹ́ lórílẹ̀‐èdè ayé. Ń ṣerú yín lẹ́yìn kan pé pẹ̀lú lórí wa ládùúgbò gbogbo orí tó da, orí tó sunwọ̀n, orí tó ń kóre wálé, orí tiyín yìí ni. Ẹ̀yin olórí májẹ̀dìyẹ, ẹ kàn ń kó gbogbo ẹ̀ ń kó mi, ẹ̀ ń kó lá kò wọ́n lára yín. Òun náà lẹ múra, lẹ dàbí wèrè lẹ́gbẹ̀ẹ́ Macron, ẹ dàbí scarecrow, ẹ dàbí ẹdìyẹ tó jò ti pa. Macron ọmọ inú yín, ó ń rìn, ó ń yan, ẹ̀yin rìn bẹ́ẹ̀ tó ti làǹgì lórí. Ṣe pé òfò ti bá yín? Ẹ̀yin ẹni àánú burúkú yìí, ẹ kóra yín lọ síbì kan, kẹ́ lọ jókòó síbì kan, kẹ́ park well. Ẹ̀yin bàbá òṣì, bàbá àyà, ojú yẹ kó máa ti àwọn ọmọ yín gan, but àwọn ọmọ yín náà ni. Báwo náà ṣe fẹ́ rí ju pé ẹ̀yin náà lọ́ máa jọ lọ, ọmọ yín náà lọ́ máa jáàmù. Bàbá òṣì ló ń bọ́ ọmọ òṣì. Ẹ ti fún wọn lóyún kóyún, oyún kóyún ti di ọmọkọ́mọ, ọmọkọ́mọ tó ń da lérú. Ẹ̀yin kan fún ara yín ọmọkọ́mọ ní ẹ gbogbo ẹ ṣe ń da Nàìjíríà rù. Bàbá oníkòmọkòtọ̀, ìyálẹ́ máa jẹ́ ọ. Bàbá Tinubu, ìyá yín, Ọlọ́run bá yín rò ni, kò tí ì jiná. Tó bá jiná tán, tó bá gbé kalẹ̀ fún yín, ẹ jẹ́ lódindín lójú pálí, ẹ mú ice water gan sí. Bàbá òṣì. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun ni mo sọ fún yín. Tí bàbá Tinubu ló bá lọ sí France o, kò bá tẹ̀yìn ọmọ Yorùbá lọ o. Tó bá dẹ̀ bá wọn lọ, tó bá gbé wọn wọlé, gbogbo nǹkan àlùmọ́ọ́nì yìí ló fẹ́ tó fẹ́ kólé France lọ́wọ́ o.
Bó ṣe kó lé Chagoury lọ́wọ́, tó kó lé Búlọ́ọ̀sì lọ́wọ́, ó máa tún gbé yòókù, ó máa gbé lé France lọ́wọ́. Bàbá oníkòmọkòtọ́, oníjẹkújẹ, onírìnkúrìn, onídọ̀tí, àwọn àgbà òṣì, àgbà òfò, àtàwọn bàbá Adébánjọ, àwọn aṣekúṣẹyẹ, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀dí. Gbogbo wọn ló máa rí jàǹgbàdì Ọlọ́run. Àwọn bàbá àrànù, bàbá òfò, bàbá òfò ni wọ́n. Àwọn ọmọ wọn gan ò yàtọ̀ sí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, nǹkan tí mo tún ní kí n bọ́ta wá sọ fún yín nìyẹn pé bàbá Tinubu oníkòmọkòtò tí wọ́n torí wọn ló bá lọ refinery tán gbé sí Malta ní Europe náà ń wá wọ́n ṣe máa consolidate ẹ̀ tí European Union law ò ní affect ẹ̀. Ntọ́ bá lọ tán lọ bribe, tán fẹ́ lọ bribe Macron sí nìyẹn. Wọ́n lè tún gbé Lagos State lé Macron lọ́wọ́ kó máa bà á wẹ̀wá lómi. Àwọn bàbá òfò, àwọn bàbá oníkòmọkòtò, wọn lò ṣe èèyàn. Ẹwọ ẹjẹ máa lọ, ẹ̀yin ará mi. Inú gbogbo wọn, inú ń run mí pé àwọn èèyàn rádaràda báyìí lèèyàn bá nípìn pọ̀ pàmí rò pé bàbá Tinubu ọmọ Yorùbá ni o, ọmọ Fúlàní, ìwà Fúlàní ló ń wù. Tí àwọn ìyàwó ìyá wọn bá jẹ́ ọmọ Ìrágbìjí, tí bàbá wọn jẹ́ Fúlàní, ṣe pé ọmọ àlè ni wọ́n. Wọ́n ń ṣe ọmọ Yorùbá, ọmọ àlè, ọmọ Fúlàní ni wọ́n. So wọ́n lọ. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi, máa rí yín bá. Ẹ fọkàn balẹ̀, n tó bá mú Biafra kó exist, Yorùbá nation máa dìde. A máa gbàgbà, a máa ní agbára yẹn. Gbogbo orí burúkú tó ń ṣe right now, tó bá bí pọ̀n rí wọn de, tá a bá gba Yorùbá nation, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Tó bá bí yín re, tá a bá gba Yorùbá nation, gbogbo mọ́kùnrin rádaràda, jàtijàti, rédèrèdè tẹ́ ń ṣe under one Nigeria, tó bá bí yín re, kẹ́ máa gbé bọ̀. Ìgbà yẹn lẹ́ máa mọ wàsá, ìgbà yẹn lẹ́ máa mọ what the Yorùbá are, the real ọmọ Yorùbá, authentic ọmọ Yorùbá, àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Nǹkan tẹ́ ìgbà yẹn lẹ́ máa mọ nǹkan tá a jẹ́ sí. Gbogbo òṣì tẹ́ ń ṣe lábẹ́ Nàìjíríà, tó bá bí yín re, tó bá bí pọ̀n rí yín re, kẹ́ máa bọ̀ ní Yorùbá nation, kẹ́ wá dánrú ẹ̀ wò. Ẹ̀ wá gbà, ẹ̀ wá gbà, kẹ́ lọ mú ẹ̀jẹ̀, kẹ́ lọ wẹ̀ nínú ẹ̀jẹ̀. Ẹ̀ ní rí ṣe tẹ́ bá dé Yorùbá nation, torí right now ẹ̀jẹ̀ lẹ fi ń fọrí, ẹ̀jẹ̀ lẹ ń mu. Kẹ́ túbọ̀ máa mú dáadáa kó wù yín nínú, ẹ̀jẹ̀ yẹn ló máa ṣòkì yín. Ẹ jẹ́ ká dé Yorùbá nation, kẹ́ wá dán àràkàrà wò, ẹ rí ẹ mọ wàsà. Ẹ̀yin má ṣàǹfààní èpè màlẹ́. Ẹ̀yin ará mi, ìbá yìí tí máa tún sọ léni nìyẹn o. Ẹ jẹ́ kí n máa lọ ná, màá máa rí yín bá. Kẹ́ have a wonderful day.
Ẹ káàbọ̀ padà sórí ètò.
So long.
Òun lẹ ti gbọ́ yẹn o.
Bye-bye.
Àwọn Onítìrí family, Oyèkàn, Elégùṣì, Adéníjì, àwọn àdèlé, gbogbo yín, ẹ wo bíbá Yorùbá nation ni, kì í sí nǹkan tó jẹ́ Èkó nation. Bí ìpẹ́ kò fẹ́ máa dára yín láàmú, ẹ kò fẹ́ máa fira yín ṣẹ̀sín, ẹ fẹ́ máa fira yín ṣẹlẹ́yà. Tẹ bá sọ wípé dandandandan Èkó nation, kí ló ń jẹ́ Èkó? Èkó nation ti bo? Ṣé ọ̀rọ̀ yìí Yorùbá yìí ti wá súyàn o? Wàláì, ó ti súyàn pẹ̀lú gbogbo ọwọ́ tẹ̀ ń yọ yìí. Ẹ tẹ̀ wá yọwọ́ kékeré, ọwọ́ ńláńláńláńlá lẹ̀ ń yọ tó yìí ti súwẹ́ẹ̀lì. Ẹ jọ, ẹ bá wa pín ètò awareness lélẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Èkó nation o, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ o, kò sí ohun tó ń jẹ́ Èkó nation. Yorùbá nation ni. And àwọn Fúlàní, àwọn Yíbò tí wọ́n dúnkokò, tí wọ́n halẹ̀ wípé àwọn ń tàwọn o, àwọn náà, àwọn làwọn ní Èkó, kò sí bó ṣe máa ṣe. Ẹ jẹ́ ká lọ fọkànbalẹ̀, kò possible. Àsìkò tọ́lọ́mú máa kọ́ mú ẹ̀ ní tó ní kálukú máa jórúkọ fàdẹ̀, àsìkò yẹn la wà yìí, ó ti dé tán. Ẹ jẹ́ ká lọ fọkànbalẹ̀. Yorùbá nation, no going back. Ìlú Èkó kì í ṣe no man's land, ilẹ̀ Yorùbá nẹ. Nígbà tí Fúlàní ẹ tí Yíbò bá sọ pé àwọn fẹ́ gba Èkó, ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ ya map yẹn tó fi máa mú Èkó mọ́ orílẹ̀-èdè wọn? Báwo ló ṣe fẹ́ ya map yẹn? Ẹ mọye state tó máa kàn kó tó kan Lagos State láti ilẹ̀ Yíbò. Ṣọmọ wa gbé gbogbo àwọn state ti bẹ̀yẹn, wọ́n máa gbé wọn gborí òfurufú ni? Ìbéèrè tí ò fàjà o, wọ́n máa gbé gborí òfurufú. Ok, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀, ẹ jẹ́ ká continue láti tẹpá mọ́ iṣẹ́ wa bá ṣe máa gborílẹ̀-èdè wa. Kò sí nǹkan kan tó ń jẹ́ Èkó nation.
Irọ́ ló bá dé, ẹ̀tàn ló bá jẹ́, olè, jìbìtì. Kọ́ tún lè máa pè wọ́n sí kọ́nà, kọ́ lè máa fún wọn lówó wípé àyín náà má dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ wo lẹ́yìn yìí tún gbé jáde wípé Èkó Nation. Kò sẹ́ni tó máa fúnyàn ní kọ́bọ̀. Bí abádẹ́ ráwọn olóṣèlú wọn Nàìjíríà tó bá gbówó wá fẹ̀yìn tẹ pé ayé lè Èkó Nation, owó mugun lẹ́gbà, ẹ fowó mugun wọn, ẹ fi jàró sàn, kò jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, òun lórúkọ ti tèmi. Ẹ bá wa pín awareness lélẹ̀ ọwọ́ ta wà yìí sí. Awareness gbọ́dọ̀ máa lọ lẹ́sẹẹsẹ ni. No retreat, no surrender, no going back ni. Ẹ má gbàgbé, àwọn aṣọ ti dé, àwọn new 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 design ó ti dé, àtàwọn bàtà, ẹ mo ní bàtà àtàwọn bag àti jewelries. Èyí tẹ́ bá ti fẹ́ pé Lady K Ìfẹ́ Olúwa Show mi ní wáyé tí ojú òní tì yín. Ẹ ṣeun gan, ire o.